Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Much wọ́n bá ṣe ń fi ọ̀rọ̀ yẹn lò against mi pé mo sọ fún ẹ pé kó yá mi lówó Liam, pé owó Liam tí ò yá mi ló ń ta mí lára. Wùnmí, níwọ̀n ọgbà tán bá ṣe ń lo ọ̀rọ̀ yẹn against mi, ó máa máa mọ ìnira ni. Táyé bá ń jáyé, Wùnmí ò ní mú adùn. Táyé bá ń jáyé, Wùnmí Adébánjọ, ìnira nínú ìnira ni. Ó lè máa dùn fún ẹ lásìkò yìí o, Wùnmí Adébánjọ, ó máa mọ̀ nira gbẹ̀yìn ayé ní ni. Àdàbí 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 tó bá jẹ́ òtítọ́ ni mo approach ẹ àbí approach Yàtúndé pé ẹ yá mi lówó Liam. Àdàbí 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 tó bá jẹ́ pé torí ẹ̀ tí wàá yá mi lówó yẹn ni mo ṣe bẹ́ẹ̀ jà. Mi ò ẹ kò sí conversation yẹn, kò ṣẹlẹ̀, àní kò ṣẹlẹ̀. Ìjọ tí mo gbọ́, ara mi ń gbọ̀n ni. Ìyátúndé ẹ̀jímọ̀, ẹnu ọkọ ẹ lọ́nà ọ̀rọ̀ yẹn ti jáde. Ẹ̀jímọ̀, níwọ̀n ìgbà tọmọ aráyé bá ń lo ọ̀rọ̀ yẹn láti fi bú mi, ẹ̀jímọ̀, òkú ìyá ẹ tó pa èmi àti ẹ pọ̀ á máa nù ẹ́ ní pàṣán. Ẹ̀jímọ̀, táyé bá ń jáyé, ò ní mọ adùn mọ́. Táyé bá ń jáyé, ò tún ní mọ adùn mọ́. Táyé bá ń jáyé, ò ní mọ adùn mọ́ nítorí tẹ́ parọ́ mọ́ mi. Àdàbí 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 tí n bá sọ pé kẹ́ ẹ yá mi lówó Liam, àdàbí tó bá yẹ pé conversation yẹn tiẹ̀ wáyé rárá, àdàbí tó bá yẹ pé mo la ẹnu mi tó ọjọ́kọ́jọ́ tó bá ọjọ́ tó bá yẹ pé mo la ẹnu yìí, tó bá yẹ pé mo la, mo sọ gbólóhùn yẹn jáde sí yín, kí ẹnu yìí kó ṣe mí ní jàǹbá. Ṣùgbọ́n tí mi bá la ẹnu yìí sọ gbólóhùn yẹn jáde sí yín, ẹnu yìí á sún mi débi oríire. Wọ́n parọ́ mọ́ mi ni o, wọ́n parọ́ mọ́ mi ni o.
Kàrímọ́.
Parọ́ mọ́ mi ni o.
Kàrímọ́.
Má.
Kàrímọ́.
Má.
Kàrímọ́, mo pẹ́ lẹ́ẹ̀mẹ́ta.
Ah, ẹ má pè mí lẹ́ẹ̀mẹ́ta.
Mi ò gùn Kàrímọ́, Kàrímọ́, ní sùúrù, ní sùúrù. Mi pẹ́, mo pẹ́. Èmi náà, èmi náà.
Ẹ má sọ pé Mi mọ.
Ah, ok. Mo one two three, máa gbọ́ tèmi. Ní sùúrù, ọ̀rọ̀ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìyá àtọmọ mo fẹ́
Ọmọ àgbà ni mí, mi ìfẹ́ kẹ́ ẹ pè mí lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta tẹ́yìn náà pé ẹ̀ ó ní nǹkan tó bá dé.
Ó ní ìtumọ̀ ọmọ.
Àmọ́ nǹkan tó wà lábẹ́ yín bẹ̀ yẹn.
Kàrímọ́, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, my dear, ní sùúrù.
Fake page wa ẹni tó sọ pé ẹ pè mí lẹ́ẹ̀mẹ́ta.
Mo fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀ ẹ́.
Mummy J, Mummy J, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Máa ní sùúrù rẹ̀, máa ní sùúrù.
Nǹkan tẹ́ fi síwájú ni ọmọ àgbà ní.
Ah, àní má bínú, ṣé o mọ̀ pé Yorùbá ni gbogbo wa, má bínú.
Ọmọ àgbà ní mí, Yorùbá ni wá, ẹ̀ lè pè mí lẹ́ẹ̀mẹ́ta kí n dá yín
Máa wo gbogbo wa lọ́mọ àgbà. Bẹ́ẹ̀ so
Ayé ni máa jẹ́ mi ní jẹ́ pé ọ̀run láṣẹ Èdùmàrè.
Kàrímọ́, ọ̀rọ̀ tí mo sọ fẹ́ bẹ́ẹ̀ sọ, ọ̀rọ̀ ìyá àtọmọ ni, ọ̀rọ̀ ìyá àti ọmọ ni. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ẹ́. Torí ọ̀rọ̀ tó ń sọ, ọ̀nà bàbá jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa níbi ọ̀rọ̀ daddy ẹ̀, ó ti yẹ. Torí tó bá ní daddy ẹ̀, ó ń ẹ̀ẹ́dọ́ sọpọ̀ àbó ń ṣe bákan, máa ó ti wà ní civilized country ló wà. Torí téèyàn bá kàwé ní Abẹ́òkúta, tó ka primary l'Abẹ́òkúta, tó ka secondary l'Abẹ́òkúta, tó ka university l'Abẹ́òkúta, tó marry l'Abẹ́òkúta, ìwà Abẹ́òkúta ló máa wọ̀. Civilized country ló wà yìí. Ọmọ tó ní ọgbọ́n, tó ní òye. Mo dẹ̀ fẹ́ sọ kinní kan fún ẹ lénìí. Sórí ẹni bá ní ògo, òun lógún dojú kọ o. Ẹni tó bá ní ògo, ẹni tó bá ní ìràwọ̀, òun ni ogun dojúkọ. Ogun ayé ò ní borí ẹ lágbára Ọlọ́run tọmọtọmọ, lágbára ìkúnlẹ̀ àwọn ogun ayé ò ní borí ẹ. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Sórí ọ̀rọ̀ yìí, mo fẹ́ sórí ọ̀rọ̀ daddy ẹ̀, number one, má bá mi ò lóun bá daddy ẹ̀ jà o, má bá wọn jà.
Mi ì tiẹ̀ ṣe bíi pé mo gbọ́, mi ì ṣe bíi pé mo gbọ́.
Má bá daddy ẹ̀ jà.
Ṣe bíi pé mo gbọ́.
Sórí wọn ní
Àfìgbà tí mo ṣẹ̀ tí wàá gbọ́ ń ta lánàá.
Máa gbọ́, kàmírí kàrí wọn máa gbọ́.
Network. Bí àwọn gbà kọ́ network.
Mummy J, Mummy J, ẹ sọ fáwọn moderator yìí, téèyàn bá ń sọ̀rọ̀ kán má máa mú tèèyàn mọ́, kí wọ́n jọ.
Ẹ má bínú. Àmọ́ mi yẹn ti drop, bóyá network wọn ni. Ẹ lè padà wá mà. Ẹlòmíì lè sọ̀rọ̀. Okay. And let me say this, I don't want to make this about myself. Kó má dà pé mò ń wá sympathy, mi ì wá sympathy. Àwọn tó ní mi ò pọ̀ fẹ́ràn mi, sẹ́yìn social media, sẹ́yìn lẹ wá fẹ́ fẹ́ràn mi. Àwọn tó sọ pé, "Ah, we are here for you," àwọn dà lẹ́nìí, wọ́n ti yí 360 degree, ṣe get. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ justice. Àwọn ibi tẹ́ ẹ rò pé bóyá mo sọ̀rọ̀ kò yé yín, ẹ tún question yẹn béèrè kí n ṣàlàyé ẹ̀ fún yín. Mi ì fẹ́ kó jẹ́ ń pa mi, ṣó yé yín? But tẹ́ bá fẹ́ advice mi náà, ẹ máa mówó dání. Ẹ bá fẹ́ advice.
Big timer, ṣé big timer big timer wà?
Wọ́n máa mú dání báyìí.
Jẹ́ kí èmi náà tẹ́wọ́ tí wọ́n fẹ́ advice.
Big timer.
Alágbára.
All right, please.
Jẹ́ kí èmi náà tẹ́wọ́ tí wọ́n fẹ́ advice ẹ báyìí.
Àwọn máa mówó wá o, ó máa mú pounds dání.
I think for me, I have no much.
Ó máa ṣe.
I don't have much to say because I'm not part of all these things.
Okay, go ahead.
But the reason why I came up is because mo ti bá sister ẹ̀ sọ̀rọ̀ lọ́dọ̀ Mummy Esabod. I think it's a few weeks back tí àwọn èèyàn kan attack wọn. And what I've seen in this situation ni pé most people in Nigeria wọn ò mọ nǹkan tó ń pè ní mental health situations. Do you understand? When you are facing family challenge and you are also facing the world. When you talk about social media, it's world. Gbogbo èèyàn, ajá, ẹran, kankan oríṣiríṣi ló wà lórí social media. Do you understand? A kàn fi àwọ̀ èèyàn bójú ni. A ní àwọn tó ń panìjáyé ń bí tó jẹ́, I don't wanna say, àwọn high assassin, àwọn money ritual, oríṣiríṣi èèyàn ló kún bí. But a máa ń wá in form of human being láti wá ṣèbàjẹ́ ara wa ni. I'm not, I have nothing to say about Mohbad's death, whatever. Ọmọ tó ti kú, ó ti kú, ó dẹ̀ ti lọ sùn. Àwa lákan dára wa láàmú for me, but ó gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́. But in my sister màá yín ni màá bá sọ̀rọ̀. You see, mummy tó wá lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní pé tó bá lógun, òun ni, àbí báwo náà ṣe pòwe yẹn?
Ológun máa ń dojú tó bá lógun máa ń dojú kọ.
Òun ni ẹ tó bá lórúkọ, òun ni ogun ló máa ń dojú tó ẹyẹ. You see, I think you have a good heart in sense that kí àwọn family kan máa turn back against yàn, kí wọ́n sì fẹ́ máa tún máa ṣe nǹkan gidi fún wọn. You see, that alone, Okay, that alone will keep moving you to the greater height.
That is my weakness.
Like ibi tí ẹ̀ ń expect pẹ́ lè dé, you get there. Ó dáa kí wọ́n máa ṣàánú, kí wọ́n dẹ̀ ní good mindset. And you see, ní diaspora, I'll say in diaspora, a lot of people are going through mental situation, even within the family circle níbí fa ọkọ ni, ìyàwó ni, ọmọ ni o, àwọn téèyàn ń tọ́jú, being a nurse, doctors, àwọn tó ń ṣe care job, everybody in face, even bills and all of that, everybody in face the challenges. Not to talk of kéèyàn tó wá máa face ogun ìdílé náà, kéèyàn tó wá tún máa face ogun social media náà. I think for me, what I will advise you just to keep mute in some certain ways, tí ẹ bá ti mọ̀ pé ó ti máa affect àwọn ọmọ tí àwọn ọmọ lèmi sọ̀rọ̀ nípa yìí o, because see, Bàbá ẹ̀yin, ẹ wo nǹkan tí ẹ̀ ń sọ nípa mummy yín nígbà yẹn, òun ló affect yín sìn. Ẹ ti understand? Wọ́n ní tí orí bá ti wọ́, ẹ mọ̀ ọrùn gan ò lè straight. Ṣe get? So tí nǹkan tó bá ti affect yín sìn, the future reference possibility wà kó ní impact lára àwọn ọmọ náà. So you just have to be determined and be focused and face your family. You understand? Face your family, ọkọ, ọmọ, those are your family. Àwọn ọmọ tí yín, àwọn family ẹni tó lọ́n bá rán yín sí kẹ́ ṣàánú fún.
Mo ti fèsì fami, mo ti fèsì àwọn ọmọ mi. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ kú. Mo sá state yẹn, 10 years ni mo fi gbé bẹ̀. Mo sá kúrò ń bẹ̀ fún wọn ni. Mo fi bẹ́lẹ̀ fún wọn, ṣẹ́gẹ̀t, nígbà tó ti gba ìbọ̀dé, tó ti mú ìyá Wùnmí sọ́dọ̀, tó ti go against mi, tí ìyá Wùnmí àtàbúrò bàbá mi àti Wùnmí tó ń fìdí blogger, ṣẹ́gẹ̀t. Mo fi state yẹn lẹ̀. Nǹkan tó pa mí lẹ́kún lànà yẹn, step sister mi tí mo mú wọlé, and I hate calling her my step sister. She's my sister. I put the word step kẹ́ ẹ lè mọ nǹkan tí mo sọ ni. She's a sister to me, she's not my step sister, she's my blood sister. Àfi tó bá dọ̀la, tó bá dà mí bọ̀, kò ṣáà tí ì dà mí, ọmọ ìyá mi ṣì ní, ṣe get? They now want her to leave me alone, ṣe get? They don't want her to stay with me, ṣé you get? That is why they are pushing our father to tell her to leave my vicinity at all means. And that is what they are doing right now. But báwo ló ṣe dọ́dọ̀ blogger olórí burúkú tèmi yẹn? Báwo lọ̀rọ̀ yẹn ṣe débẹ̀? And then Pinky náà ti sọ́rí, báwo ló ṣe dọ́dọ̀ wọn? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ Yorùbá lèmi, mo máa sọ kọ́kọ́. Wọ́n máa ní kí aṣípa kó tó di olúwo, ó máa pẹ́. Tílùú Ògbóní bá dẹ̀ máa di tòrò, bí mo ṣe máa ṣe nǹkan mi lélẹ̀ kò ní yí padà. The more they keep coming for me, eh? The more they keep coming for me pẹ̀lú olórí burúkú ọ̀gá wọn, the more I will keep coming for them. Hmm? Orí ò ní dìrù. Wúnmi Àṣànà Lẹ́kì, wàláì mi ní dákẹ́ fún ẹ. Tún lọ pọ̀ sí mi ní dákẹ́ fún ẹ. And none of this has nothing, any of this has nothing to do with my kids. That's not, my kids doesn't even know them. Hmm? My kids does not know them. Àwọn ọmọ mi ò lè rí ẹ̀sìn kan dá ẹ̀ mọ̀ mọ́, bóyá Jordan sì lè dá ẹ̀ mọ̀. Àwọn ọmọ mi ò lè rí ìyá mi kan dá ìyá mi mọ̀. Jordan gan lè dá ìyá mi mọ̀. Àwọn lè rí wọn kán dá wọn mọ̀. Bàbá mi, it is well. Kò ní kankan tó bá ṣe fáwọn ọmọ mi. Ṣé ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí? Ẹ̀yin fàgbọ́nlẹ̀ fún mi kọ́. This phase will pass. I know that. This phase is gonna pass. But then, and the future will take care of itself.
So God is your strength. And try.
And ó ní sẹ́yìn ni Àdìsá, ṣé gbogbo nǹkan yìí ṣó ní òòṣà?
No, because no, not at all, not at all.
Ó ti wà tipẹ́tipẹ́.
No, no be now.
Wọ́n máa nà mí tí gbogbo ara mi máa bẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah, so nǹkan tí mo kàn fẹ́ sáré in order to just conclude.
Ó ní sórí social media ló wà tipẹ́.
Ṣẹ́rí ọ̀rọ̀ mental health tí mò ń sọ yẹn, téèyàn bá ń go through trauma, you understand me? Ẹni tó go through trauma yẹn, tó bá tún attack ẹ̀, ó máa wà hyper ni. Ẹ ti understand? Ó máa wà hyper, á máa ṣe nǹkan tó ń fẹ́, nǹkan burúkú burúkú ló máa ṣẹlẹ̀. Ẹ ti understand? Ó dàbí ṣé mo when you say you're a nurse, ẹ̀yin kọ́ mò ń sọ àwọn èèyàn tó wà ní, most people are there, àmàrà àwọn tó jẹ́ nurse bíi náà, tó jẹ́ doctor, tó wà into medical line, and àwọn tó ń ṣe carer náà. Ṣe rí àwọn ọmọ tí àwọn tó ń tọ́jú àwọn tí ó ní challenges yẹn, tí ẹ ó dà pé ọmọ tí ò gbọ́ràn, tí ò lè sọ̀rọ̀ ni. You understand? Tó wá ń fọwọ́ describe nǹkan tẹ́ ẹ̀ wá tètè dá lò, possibility wà kó là nǹkan mọ́ yín lórí o.
No be lie.
Ẹ ti understand? So most people understand nǹkan tó ń pè mental health. Àwọn ti torture wọ woman yìí.
Brain, ẹ mọ̀ nǹkan kan when you think about it, ẹ ti rí i pé there's something wrong somewhere. Bóyá láti kékeré ni o, bóyá middle of the, bóyá ìgbà tó ń dàgbà bọ̀ ni o, bóyá nǹkan kan ṣẹlẹ̀, but people don't really understand that. So wọ́n dẹ̀ ní ẹni tí ò bá tíjà ò bá dé bá olóńpẹ̀rẹ̀ lọ́kùnrin àbí báwo náà yìí ń sọ yẹn. So tí ó bá ti ṣẹlẹ̀ síyàn rí, ẹ̀yẹn ni a ṣàmọ̀ pé wow, so nǹkan tẹ́ni face lélẹ̀ kíní ẹ̀ máa ń pa ẹlòmíì. Àwọn tó ń lọ hàn gara wọn tó ń jump sínú omi yẹn, ẹ mọ̀ nǹkan tó fà á ni. Ẹlòmíì á kàn ronú, á kàn ro nǹkan, á kàn ṣe nǹkan tí so people.
Uncle, Uncle, tí n bá rò lọ, tí n bá rò bọ̀, máa sọ fúnra pé Kàrímọ́, ìyà tí wò fẹ́ dúró jẹ yẹn, Ọlọ́run má yẹ káwọn ọmọ ẹ jẹ. Ibi tí máa rò sí nìyẹn.
No. So You need good people around you.
Ibi tí máa rò.
That's all I was saying. Good people around you. Àwọn tó That's it.
And that does it. That's it. Yeah.
But I'll keep going.
Thank you, sir. So,
Yeah, please, before we go on, there is something that happened. We are all here for J4M Lafimorawa. And Mohbad went through something like this, believing he had so many friends, not knowing they are his enemies. He sang a song, and it's pertaining to what you are going through right now. Please, Mommy J, let's have a musical break. Please, ẹ gbé orin yẹn sókè, ẹ jẹ́ kí a gbọ́. Listen to the lyrics very well.
That's the truth and reality.
Any other question? Gbogbo ẹ̀yin tẹ́ ṣì ní question. I'm off today. Today is my day off. So if you have any question.
Mr. Omoayo, are you there? Ẹ jọ̀ọ́, àwọn tó bá ti sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ lè bá wa lọ sísàlẹ̀ so others can come up too.
Ẹ káalẹ́ àbí. The only thing I just want to say is to appreciate your courage, Mommy J. It's not been easy. What you have shared is very deep. And all I can just say is that God will grant you peace. And this justice will surely happen by God's grace. I don't really have much to say.
Amen.
I really appreciate your courage, and the Lord will grant you peace.
Thank you, sir. Then a quick one again. Mommy J, I want to bring your attention back. I want to draw your attention back to Arifa. Ṣé wọ́n pé Arifa ló mú story pé àwọn bá ọkọ ìyá Túndé sọ̀rọ̀? Àwọn lọ interview ọkọ ìyá Túndé. Ọkọ ìyá Túndé ló sọ fáwọn pé wọ́n ní ẹ fẹ́ yá owó Liam ní ìjà fi ṣẹlẹ̀ láàrin ẹ̀yìn àti Wùmí. This same Arifa ló sọ pé kí ọba kan kó dá omi ogun kaná.
Bóyá rọ́ ni Àrífà.
Bẹ́ẹ̀ ni òun fẹ́ fọwọ́ ba omi ogun. Ìgbà tó bá dáná omi ogun, Arífà ló bọ́ síta tó ní ìdọ̀bálẹ̀ mi rèé o, ẹ dákun, ẹ dáríjì mi. So now, kí ni assurance pé Arífà gan sọ òótọ́, kì í ṣe pé show tàrífà fẹ́ ṣe ló fi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kó lè fi ní engagement and viewers lórí platform?
Mo bá Arífà sọ̀rọ̀.
After the interview?
Mo bá sọ̀rọ̀.
Okay, ẹ explain fún wa, ẹ jọ̀ọ́.
Mo bá sọ̀rọ̀. Ó dẹ̀ júwe ilé wọn. Ó júwe ọkọ ìyá Túndé bó ṣe rí. Ó dẹ̀ júwe ilé wọn. Ibi tó lọ gangan ni mo ṣe mọ̀ pé ọkọ ìyá Túndé ni.
No, ó lè lọ bẹ̀, Mummy J, kì í ṣe pé kò lè lọ. Ṣe bó lọ sí coroner inquest ló dé ló náà rí car pé wọ́n park car tí wọ́n dẹ̀ park car. So kì í ṣe pé kò lọ, ó lè lọ, but kí ni àrídájú pé statement yẹn jáde lẹ́nu bàbá yẹn? Because normal normal, ó yẹ kí Arífá tó bá sọ pé òun máa lọ interview yẹn, ó máa ń gba ohùn sílẹ̀, ó máa wá play ohùn yẹn lórí show pé ìgbà tó ń lọ interview èèyàn. Tó bá lọ sí coroner inquest náà, á interview.
Play voice yẹn ṣá. Ẹ̀yin èèyàn, ṣé Àrífà ò play voice yẹn ṣá? Toró dà pé ọkọ ìyá Túndé padà bá jà pé òun ní kó má play ẹ̀, ó play ẹ̀.
Bí akárífà tún tọrọ yẹn play ká lè mọ̀, so ká lè mọ̀ pé lóòótọ́ ni àwọn people yìí fẹ́ parọ́ nǹkan tẹ́ ẹ̀ ṣe láti lè fi pa yín lẹ́nu mọ́ lórí social media. So Arífá tó bá ní.
Mo mọ̀ pé Ọ̀fẹ́ mọ show yẹn jọ ṣó play àbí kò play.
Àwọn kan ní he played it.
You're right, Paparazzi, but I think he played it and he got upset pé, yeah, I think he played the voice. Ẹ mọ̀ pé Arífà, mo mọ̀ pé ó ń parọ́, èmi náà mọ̀, but He played the voice. Ó dà pé mo lọ síbẹ̀, ó dẹ̀ tún ní kí n confirm pé ṣé voice ọkọ yìí. Ó dà pé ó ní kó pè mí wá ń jọ yẹn. Ó ní kó pè mí wá pé kí n wá confirm pé ṣé voice ọkọ Ìyá Túndé ni mò ń gbọ́ yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin èèyàn?
Yeah.
Mo lọ sórí show ẹ̀ ńjọ́ yẹn. Mo lọ síbẹ̀. Yeah.
Because èmi náà wà lórí show yẹn lọ́jọ́ yẹn, but mo ò rántí bóyá ó play àbí kò play.
Ó ti pẹ́, ó ti pẹ́, but mo lọ síbẹ̀ ńjọ́ yẹn. Ó play, ó wá ní kí n confirm pé ṣé nìyẹn nìyẹn. Yeah. Then we later talk to pé mo wá bí pé báyìí báyìí, torí èmi náà fẹ́ confirm ṣé bó dẹ̀ ṣe júwe then voice yẹn.
Okay, then regarding this Adura Yomi and Damola issue too, voice note ni àwọn tí wọ́n ti gbọ́, wọ́n request fún pé kẹ́ play ẹ̀ káwọn lè rí àṣírí pé lóòótọ́ Damola fẹnu ara ẹ̀ jẹ́wọ́, ó confess pé òun kọ́ òun ẹ̀ kì í ṣàdúrà ló send message sí Mr. Yomi Fabiyi. Òun tóun jẹ́ ọ̀rẹ́ Mohbad lòun gbàbọ̀dé lòun lọ send message sí Yomi Fabiyi. À nínú voice yà rí pé ìyá Mohbad ló ń confirm, ló ń jẹ́wọ́ fún, tí ìyá Mohbad ń gba ohùn ẹ̀ sílẹ̀. So bí akẹ́tún play káwọn èèyàn tún gbọ́.
Mi sọ pé ìyá Mohbad ni o. Ibi tí
Bọ́ ohùn ìyá Mohbad la gbọ́.
Kò ń ṣe báwo lẹ ṣe wá mọ̀ pé òun ló gbà á sílẹ̀?
Okay, fine. Ẹ jẹ́ kí n take it back. A gbọ́ ohùn ìyá Mohbad àti Dàmọ́lá nínú voice yẹn.
Kò ń ṣe ìyá Mohbad ló gbóhùn sílẹ̀.
Kì í ṣe ìyá Mohbad ló gbóhùn sílẹ̀.
Dàmọ́lá náà máa mẹni tó gbóhùn sílẹ̀. Iṣẹ́ tèmi nìyẹn, ṣóyè yín? Iṣẹ́ mi nìyẹn. Ìyá Mohbad báwo ṣé ìyá Mohbad tí ò mọ wẹ́yìn record? Ọlákàn
Tó ẹ bá wa replay kí àwọn èèyàn tún padà gbọ́ kán lè rí òótọ́ ọ̀rọ̀.
Ẹ mo ní mo lọ sí church láàárọ̀ bá mo máa ń ṣe ìmọ̀ kan tó fojú àdúrà rí ṣùgbọ́n nǹkan tí Prime Boy tó bọ́ sí àtúnṣe.
Àdúrà girlfriend orí wọn ti burú.
Ṣé mo máa pẹ́ kí n gbọ́ ẹ̀tì lánàá?
Àwọn wèrè.
Mo pè wọ́n lánàá, wọn pick call mà. Mo pè wọ́n bí ẹ̀ẹ̀mejì lálẹ́ àná yẹn. Mo pè wọ́n lẹ́ẹ̀mejì. Wọ́n kí bí àwọn náà busy ni.
Dàmọ́lá, ṣé nǹkan tó ṣe ìṣó dáa? Ń ṣe ló ń pa mí lẹ́kún lójoojúmọ́ pẹ̀lú nǹkan tó ṣe fún àdúrà.
Àmọ́ mi Ọlọ́run ń pa yín lẹ́kún máa, Ọlọ́run á máa dùn yín nínú ni mọ́mì.
Ṣé ṣé o gbọ́ nǹkan tí Prime Boy sọ ń sìn?
Ọlọ́run á máa dùn yín nínú ni mọ́mì.
Mo ń wo TikTok lọ́wọ́ báyìí. Tó bá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa àdúrà, nípò mọ́kú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Dàmọ́lá, ṣé ó pọ̀ àdúrà mọ́ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀?
Mọ́mì, Ọlọ́run ń pa yín lẹ́kún mọ́mì, mọ́mì wá sunkún mọ́mì.
Kí ló dé tó fi ṣe nǹkan tó ṣe tó tó yìí, Dàmọ́lá?
Mọ́mì wà láìtàláì tí wọ́n fẹ́ wò kó tán ẹ̀ hàn anybody lè gbà mí gbọ́ ni wà láìtàláì tí mo fi Jésù Kristi búra. Irú nǹkan báyẹn kò possible kí n fẹ́ ṣe látọkàn mi, mi ì fi lè ṣe látọkàn mi based on ìyà tí ìmọ́lẹ̀ kọ sí mi, tí family náà kọ sí mi, kò yé mi bóyá ṣẹlẹ̀ wọn, but still náà orúkọ mi náà èmi náà ni ọwọ́ mi náà ló ti wá, kò yé mi mọ́ mi, but still náà orúkọ mi náà ló ti wọ́n mi ní application kankan láti sọ fún anybody ẹni tó fẹ́ bá pè é kò kí n ṣe pé mo mọ̀ ṣe èmi nìkan mú mọ̀ láti ọkàn mi mọ́ mi, èmi nìkan mú báyìí tí ó gbé ní inú bí ẹ nítorí kò possible kí n fẹ́ ṣe orúkọ báyìí
Anybody
Ẹ jọ̀ọ́, ṣó loud?
láti ọkàn mi wá. Mo mọ̀ pé ọmọ yìí ò ṣe yẹn kan fún mi, báwo mo ṣe fẹ́ kó bá nǹkan tí mo sọ fún èèyàn mi fáwọn ọ̀rẹ́ mi náà nìkan ọmọ yìí ò ṣe yẹn kan fún mi, báwo mo ṣe fẹ́ kó bá pé kí ni èyí kò ta tọkàn mi wá, kò tí àtọkàn mi wá.
Ṣó loud?
Só báyìí gan mo ṣe kúrò ní chọ́ọ̀chì lálẹ́ kan tí mo yà lọ ṣàdúrà bẹ̀ pé mo ṣe wá gan wọ́n mi ẹ̀ta sí mímọ́. Mo yẹ kúrò ní chọ́ọ̀chì ìwé kan ní orí òkè kan ní tí mo rí kí mo yà lọ bá sọ yẹn pé even tí irú ẹ bá ti gbà sí òdì kan, kó ṣáà máa bá mi kí sáà tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ òkú ọ̀rẹ́ mi àti fámìlì rẹ̀, kó ṣáà dáríjì mi torí nǹkan báyìí mi understand rárá.
Dàmọ́lá, mo ti gbọ́ nǹkan tó ń sọ. Abiyamọ ni mí, èmi náà mọ̀. Wọ́n ti sọ pé mi kì í ṣàbíamọ. Kí ló fẹ́ ṣe sọ́rọ̀ tó wà lọ?
Mo ní nǹkan tí mo fẹ́ ṣe báyìí ni wípé èmi fẹ́ post gbogbo àwọn nǹkan tí mo ti kọ sílẹ̀ pé àdúrà kò mọ̀ ń pa ẹ̀ rárá. Èmi fẹ́ Post gbogbo ẹ̀ kó báyìí nísìnyí, mò ń sọ fún lọ́ọ̀yà mi pé èmi fẹ́ post ẹ̀, ó yà sọ fún mi pé kí n ní sùúrù náà.
Ṣé ń gbọ́?
Lọ́ọ̀yà ló ń kó bá ẹ o.
Yomi Fábíyì ló lọ fún lọ́ọ̀yà lówó. Ṣé ń gbọ́?
Mọ́mì, ṣẹ́gun mi mà? Ṣẹ́gun mi, mọ́mì?
Ẹ mò ń gbọ́.
Èmi lè dá post kìíní yẹn tí kò bá kí n ṣe pé wọ́n ti wà lọ́ọ̀yà ti wà nípò. So báyìí nísìnyí, èmi náà tún máa pè, máa ṣàlàyé fún báwọn òbí ẹni tí mo lọ sí ṣe ń fi bí mi náà ṣe ń fi lórí ọ̀rọ̀ yẹn pé èmi gan òróró kò sí mo ṣe tó fi báyìí tí wọ́n fẹ́ tó àbí tí wọ́n fẹ́ yé mi padà, máa ṣàrùn tí máa pòṣe ni pé ìwọ lọ́n ní wàhálà wo ni mo kó àwọn ọmọ ọlọ́mọ sí wáyé.
Ṣé Yomi ló gba lọ́ọ̀yà fún ẹ?
Gba lọ́ọ̀yà fún mi o.
Ẹ̀yin tẹ́ ẹ dáwọ́ lọ́ọ̀yà fún Yomi, ṣé ń gbọ́? Yomi ò gba lọ́ọ̀yà kankan o, ó sanwó yín sókè ni.
Rárá o, ọjọ́ tá a wà ní kóòtù yẹn.
Ẹ máa gbọ́ o.
Òye kan wá tó sọ pé ẹ ṣé mi ìdààmú láàmú sọ pé yẹn pé kí ló ṣẹlẹ̀, tó sọ pé látọ̀dọ̀ Yomi kú ẹ̀ lọ́wọ́ àti wàhálà ìtàlá ẹ̀sùn òbí láì òye yẹn wá lóòótọ́ pé wọ́n gba lọ́ọ̀yà fún mi ní rárá ò bá rí mi mọ́ rí mi ò dẹ̀ mọ́ rí. Tó báyìí ní sí nǹkan tí mo fẹ́ ṣe báyìí ni pé èmi máa padà gbogbo ìhun lọ́ọ̀yà mi tó sọ pé kí n má post nǹkan kan yẹn, mo máa go beyond there. Ṣé ń gbọ́ mọ́ mi?
Torí ibi tó ń bẹ mú ọ̀rọ̀ yìí lè tán ṣe mú ọ̀rọ̀ tó ń mú lọ yìí, ibi tẹ́mi náà máa bá tí máa yọ sí ẹ ò ní láìkí ẹ. Mo tún fẹ́ kó ọmọ mi tó ń ṣorí wọn ti ba orúkọ àdúrà, orúkọ ọ̀tá ìjẹ́ góó. Tó bá gbọ́ nǹkan tí Prime Boy sọ, tẹ̀lé mọ́ Prime Boy. Tó bá gbọ́ nǹkan tí Yomi tó tún bú mi pé 10 years àná sí mọ́ mi, yes, ọmọ mi fi mí tajà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i.
Mọ́mì, orúkọ yín ní bàjẹ́, orúkọ àwọn ọmọ yín ní bàjẹ́ lágbára lọ́la inú kan tẹ́ ń lò sí gbogbo wa nígbà tí ìmọ́lẹ̀ wà láyé lánàá tẹ́ lò sí gbogbo wa. Orúkọ yín ní sára àwọn ọmọ yín ní bàjẹ́, gbogbo nǹkan tó bá wù káwọn èèyàn fi ẹnu sọ fífi ló máa dé lórúkọ Jésù Kristi, orúkọ Jésù Kristi. Ẹjọ́ nítorí Ọlọ́run, gbogbo nǹkan yòówù tó bá sọ, gbogbo nǹkan yòówù tó bá sọ kò kí ń ṣe fún nǹkan kò ní jẹ́ tí yín àti táwọn mọ̀lẹ́bí lágbára Ọlọ́run.
O disappoint àdúrà o. O
Bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí mọ́mì, bí mo ṣe wà yìí mọ́mì, ẹ̀wò mi ò pé tó wà ní mọ̀ sùkúl tó ní àbẹ́ tó wà sóbà tó mi wà lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Wà lórí mo ṣe wà yìí ní gbogbo fámìlì mi kò sẹ́ni kankan tó yà sí mi. Kò sí ẹnì kankan. Fúnra mi mo lọ sí ọ̀dọ̀ pásítọ̀ wọn lára mi gbàdúrà ní orí òkè CAC kan mo lọ. Ní àbá kò sẹ́ni kankan tó yà fún mi tó yà sí mi. Tí wàá kí n ṣe pé mo mọ̀ pé kódà sí ibi tí ọ̀rọ̀ yìí wà dé, mo padà mo sọ fúnra mi pé even tó wá jẹ́ pé tí mo ní kirikiri mi ò gbàdúrà rẹ o. Even tó wá jẹ́ pé ẹni pé
Wo bí èmi ò gbàdúrà ẹ̀ fún ẹ, kò dẹ̀ lè ṣẹlẹ̀ sí ẹ.
Àwọn fámìlì yìí kí n mọ̀ pé àwọn fámìlì yìí ti dáríjì mi pé kí n mọ̀ pé àwọn fámìlì yìí ti dáríjì mi torí kódà ó jẹ́ gbogbo case yìí lọ́gán tí mi ò bá bá ẹnìkan kan sọ̀rọ̀, tí mi ò bá yín sọ̀rọ̀, tí mi ò bá dúrà sọ̀rọ̀ tẹ́ dáríjì mi, ó sì máa wà lọ́kàn mi torí mo mọ̀ pé nǹkan burúkú ni tí mi ò bá ro ti gbogbo nǹkan kí n máa ro tí mi ò bá ro ti gbogbo nǹkan. Mo mọ̀ pé kò fi àjẹ́ ní kò fi nǹkan kan ní wá lára. Bí mo ṣe wà báyìí, mo ń sọ nǹkan kan lọ lánàá mà. Ẹ̀jọ̀ ń torí ọlọ́wọ́ mi láti inú ọkùnrin tó bá wá láti inú ọkùnrin fẹ́ rí lórí ọ̀rọ̀ pé màá post ẹ̀, màá post ẹ̀, wà láìka láì small the line. Fúnra lára mi báyìí màá post ẹ̀, èmi máa pé lọ́ọ̀yà mi lálẹ́, máa ṣàlàyé fún wọn pé kí ni àwọn rò ìṣẹ̀lẹ̀ tí máa post. Tó bá dẹ́ rí nǹkan gidi sọ, mo lè máa post ẹ̀. Fúnra lára mi tó bá fẹ́ ṣẹlẹ̀ gan tó ṣẹlẹ̀, máa ṣàmọ̀ wípé ìyẹn lásán ti tó evidence láti máa fi kí wèrè Yomi Fabiyi yẹn rí pé yẹn tó yà ṣe nǹkan ṣàṣe sọ̀rọ̀ ẹjọ́ dẹ̀ ti wà ní
Dàmọ́lá, mo fẹ́ bi ẹ́ léèrè ọ̀rọ̀ kan. Ṣé o rí kò sí nǹkan tó máa ṣe ẹ́ kọ́kọ́ di ẹni nítorí pé kò jẹ́wọ́ ẹlẹ́ṣẹ̀ ni gbogbo èèyàn tọ́lọ́run dá. Kò sí bí èèyàn dẹ̀ lè ṣiṣẹ́ Ọlọ́run tó tí èèyàn bá tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa dáríjì. Ṣé àdúrà ló pè ẹ́? Kò sọ fún Yomi Fabiyi pé ṣé wọ́n lo type ni àbí àdúrà? Question kan tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Èmi mò ń kẹ́kọ̀ọ́ kí ṣàdúrà ní òmò kankan pa ẹ̀ rárá. Èmi mo sọ fún idiot.
Wọ́n dẹ̀ sọ yí pé o sọ yí pé àdúrà ni.
Ta ló ń sọ idiot Yomi Fabiyi?
Yẹn ó wá sí station yẹn, kò kí ń ṣe ọgọ́ngọ́ yẹn o, ní Ìkẹjà yẹn.
Ìkẹjà.
Ó wá sí station yẹn tó ń sọ pé kinní kan tó ń ṣẹ́jú sí mi, ó fi Ọlọ́run bá búra, tó ń ṣẹ́jú sí mi jọ yẹn.
O tún parọ́ mọ́ àdúrà.
Kẹ́lẹ́kẹ́lẹ́, tó ń sọ lóhùn kẹ́lẹ́kẹ́lẹ́ pé ṣé mi nǹkan fẹ́ dá jìyà yẹn. Èmi lè sọ fún pé rárá o, mo sọ loudly ń bẹ̀ pé rárá, pé ọmọ yẹn mọ ọkàn pa ẹ o, pé kò mọ ọkàn pa ẹ, pé èmi nìkan ni.
Ṣé daddy ẹ náà wá bá ẹ? Ṣé daddy àdúrà wá bá ẹ?
Wọn bá mi sọ̀rọ̀ ní ẹ̀, wọ́n kàn jókòó ni, wọn bá mi sọ̀rọ̀ àti bọ̀bọ̀ kan báyìí tó ga báyìí, ó wọ ṣẹ́ẹ̀tì bíi cream báyìí.
Bàbá ẹ̀ ò bá ẹ sọ̀rọ̀?
Ìwé dání, wọn bá mi sọ̀rọ̀ rárá rárá rárá, wọ́n sọ̀rọ̀ kan.
Kò bí ẹ lè rẹ anything?
Wọ́n fọlọ́n búra, wọn bí ní èrè kankan rárá. Orí ilẹ̀ tí wọ́n wọ́ sùn wọn wà yìí, wọn bí
Ṣé wọn kóun náà tún parọ́ mọ́ ẹ?
Ẹ mummy, àwọn àgbà ẹ̀yin náà lè máa ń sọ̀rọ̀ kan pé kíní kan tó tọ́ sí gbẹ́gìrì ó jẹ́ kí ní everybody kẹ́kọ̀ọ́ ìdání pé iṣẹ́ ọwọ́ ẹni ló tọ́ ẹni pé ní tí mo gbà kí èsì yá lò ní bí sì lè yá mi lò nísìnyí báyìí, ojú èmi àti ìṣúná àti torí dòní mummy, dòní mo ṣe ń sọ mo lè tó bá yẹ kí mo ráyè bá wọn mi sọ̀rọ̀, tó máa fi ní kàkà bí bá wọn sọ̀rọ̀ ni mo máa sọ fún wọn pé kí ni irú yìí ni pé ó ti ṣẹlẹ̀ fún kójú mi tó wọ́n ti tó wò pé àhà, kí ló ṣẹlẹ̀, pé mi tẹ wá ṣe síta tí má ti fẹ́ ṣe mi ò ṣe síta, mo ṣe sí sàkání mi tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ lẹ́kìsì ọ̀rẹ́ mi ni mo fẹ́ pàdé.
Ṣé òrí mummy ẹ bá sọ̀rọ̀ báyìí? Òrí mummy ẹ bá sọ̀rọ̀?
A ní ẹnì kankan, àwọn ọ̀rẹ́ mi kan ni mo wà nígbàdàn báyìí, ẹnì kankan ò yà sí mi báyìí.
Ẹ kí ló tó wá wọn lọ? Kí ló tó wá mummy ẹ lọ?
Ẹnì kan ò yà sí mi.
Ẹ kí ló dé tó wá wọn lọ? O ti ṣe mistake, o ti ṣàṣìṣe, kí ló dé tó wá wọn lọ?
Wọ́n mi ọjọ́ tí mo lọ sílé láti tí mo lọ láti báyìí, wọ́n yà ní sọ̀rọ̀ kí n lọ yanjú ẹ̀ fúnra mi ni mo mọ èmi mọ sọ́ni mo mi ní kíní kan kíní kan. Bàbá wa jáde kú látọdún kan kí n lọ bá àwọn family mi ìpìlẹ̀ wọn náà tó lẹ̀ mo ṣe ń bẹ mo ṣe fẹ́ wá mi ṣe fẹ́ bẹ kí n wá pé mi ì mọ̀ pé kán tó ń torí Ọlọ́run.
Ọmọ tí mo máa sọ fún ẹ, mo kàn tí máa sọ fún ẹ, mo ti gbọ́ nǹkan tó sọ, mo fẹ́ kó bọ́ síta sọ̀rọ̀, má worry, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí i. Kó lọ sọ nǹkan tó fẹ́ sọ. Sórí Yomi Fabiyi, Yomi Fabiyi, tó o bá ṣọ́ra, òun ló máa rán ẹ lọ sẹ́wọ̀n o. Òun ló rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n o. Bó ṣe máa ń ṣorí burúkú ẹ̀ nìyẹn o. Gbogbo èèyàn mọ̀ ẹ́ pé
King White láti jọ ẹ̀ nínú ìṣe wáyé wọn lẹ́nì kankan, mo ti wá wèrè, mo ti wá wèrè báyìí sí i. Àwọn àgbà wa ń sọ pé tó wọn tọmọdé wá pé kú yóò dájẹ́, ló wà pẹja yóò dájẹ́.
Oní olóhùn pé King White wọn gbé.
Èmi gba òdì lọ́wọ́ mi rẹ̀ bí kankan fún pé wọ́n lálẹ́ àná alẹ́ báyìí nìkan máa kàn kó sí message send sí WhatsApp.
Mo ti béèrè lọ́wọ́ wọn, ní àwọn ò rí kọ́ ẹ̀.
Ah, mo pè wọ́n, mo pè wọ́n.
Wọn ò sí around gan. Mo ti béèrè lọ́wọ́ wọn, wọ́n ní àwọn ò rí kọ́ ẹ̀.
Mo pè wọ́n lálẹ́ àná, mo pè wọ́n báyìí sọ̀rọ̀ tán yẹn, mo pè wọ́n alẹ́ yìí nìsín, màá tí màá compose message send sí wọn WhatsApp pé mo máa ṣe gbogbo nǹkan tó ń fẹ́, mo máa post gbogbo nǹkan tó ń fẹ́, máa post ẹ̀.
No, kì í ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́, kì í ṣe bí àgbò nǹkan tó fẹ́. Ìwọ ni kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe right.
Òun náà ni nǹkan tí màá ṣe náà nìyẹn, tí máa fi post
Ah, tó bá rí bọ́n ṣe ń sọ̀rọ̀ sí àdúrà àti èmi. Ah, tó bá rí èmi ò rí pé wọn ò lè mẹ́mi o. Fábíyì máa gbà á.
Ẹ wò ẹ̀pẹ̀ lẹ́nu kankan, ìyá lè jẹ́ láti ẹjọ́ tí mo
Wọ́n ní mi ìtọ́jú Mohbad, ohun bí mo ṣe máa ń rìn kiri.
Àtọ́jọ́ tí mo ti fojú kàn yín gbẹ̀yìn ni mummy mi déwédé, ẹ wò àkókò kankan sí mi. Mi mọ tẹ́lẹ̀ mi fẹ́ sọ wọ èmi ń dàmọ́lá. Ẹ wò àbúrò kankan sábẹ́ tí mo ti mọ̀ pé yín ni mummy di méjì. Gbogbo yẹn, gbogbo nǹkan yòówù tí àwọn èèyàn bá sọ, lágbára Ọlọ́run, Ọlọ́run ọba ò ní fìyà jẹ yín, kò ní fìyà jẹ kankan náà ọmọ yín.
Àmín Jésù.
Èyí tó ti ṣẹlẹ̀ yìí, gbogbo èyí tó ti ṣẹlẹ̀, àní rí ọmọ sákání ní àti sákání àwọn tó súnmọ́ yín.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń sọ pé jẹ́ ìyá tó ti yé. Torí ẹ̀ tí ní ṣe understand the money. Torí ẹ̀ tí ní, torí mi gan ọjọ́ táwọn èèyàn tí ọ̀rẹ́ mi kan wo TikTok lẹ́gbẹ̀ẹ́ mi tó fi gbogbo kíní yẹn hàn mí.
Àyà mi sọ kìkìkì ní pé ọlọ irun torí tó bá fà sókè báyìí, ọ̀rọ̀ yẹn tó bá tó fà sókè báyìí, ọ̀rọ̀ yẹn ní ọ̀nà. Wọ́n padà sọ fún ẹ̀mí ẹ̀ pé gbàtí mi fi ìgbà ìbáwò wá ní àdúrà àti àwọn yòókù ṣe máa fi ìgbẹ́ kí wọ́n mọ nǹkan kan pa ẹ̀, báwo làwọn ṣe máa pè tó báyìí nísìnyí máa mẹ́sẹ̀jì King White, máa mẹ́sẹ̀jì ẹ̀gbọ́n
Olórí burúkú ni ẹ, ayé ẹ bàjẹ́, olóṣì. Olóṣì ṣọ́ sọ fún ẹ pé wọn kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀, orí ẹ ti dàrú, olórí burúkú. Ara àwọn
Mo ti gbọ́,
nǹkan tí mo fẹ́ ṣe wọ́n máa bọ́ sí ẹ̀
wèrè tá à ń wí nìyẹn. Mo ti sọ̀rọ̀ lánàá, wèrè,
mo ti gbọ́.
ẹ̀kọ́ tí mo fẹ́ gbẹ̀gbọ́n fún mi wípé mo ṣe wà yìí mo ò lẹ́yìn kankan mọ́.
aláyé bàjẹ́. Kò ní dá fún ẹ, kò ní dá fún Yomi Fabiyi. Orí ẹ ti dàrú.
Lórúkọ Jésù, lágbára Ọlọ́run, nǹkan ò ní ṣe ẹ́.
Ó dẹ̀ kówó ẹ lọ, ó dẹ̀
Àmì Jésù.
Ká ní mo mọ mọ́mì ẹ gan-an ni, ká ní mo mọ mọ́mì ẹ,
kówó ẹ lọ fún Yomi Fabiyi.
Tí kinní bá
Ó gbọ́
mo máa
ṣẹlẹ̀ tán báyìí,
ládùúrú
pè wọ́n.
tí bá tí bá padà ṣẹlẹ̀ tán báyìí nísìnyí, mo máa tún máa padà lọ bẹ̀ mọ́ mi.
gbogbo nǹkan tó sọ tán sọ yẹn, the only thing tó lè mú jáde bẹ́ẹ̀. Ó lóun pè wọ́n lánàá, wọn ò gbé kọ̀.
Èmi náà máa pe mọ́mì ẹ,
Mo máa ní ìdàgbé kan àwọn èèyàn lọ bẹ̀ wọ́n.
The ṣọ́ sọ fún yín pé wọn kì í sọ̀rọ̀.
mo máa pe mọ́mì ẹ. Lórúkọ Ọlọ́run, èṣù ò ní gbà ẹ́ lò mọ́.
Èèyàn ń bẹ̀bẹ̀. Even ìgbà tó ń bẹ̀bẹ̀ yìí, tẹ bá rántí, even ìgbà tó ń bẹ̀bẹ̀
Lórúkọ lágbára Ọlọ́run, nǹkan ò ní ṣe ẹ́.
Orí òkè tí mo lọ, mo ṣáà kọ́ wọn fẹ́
yìí, ó ṣẹ̀dé látòrí òkè ni tó lọ tọrọ
Mọ́mì,
pé wá ní ìwà pé ìyá báyìí, ìyá tí ọmọ yìí kan sí mi kó tó kú
àforíjì lórí òkè. Pásítọ̀ ẹ sọ fún pé go and apologize sí family tó ṣẹ̀.
mo lálàá rí Promise lónìí.
nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Mo lálàá rí Promise.
Mi fẹ́, mi fẹ́.
Èmi gan sáré kàbàkàbà. Bí mo ṣe lálàá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá, mo sọ fún ẹ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ibi tí mo ti sáré nìyẹn o.
Okay, mom.
Ẹ má bínú, ẹ má bínú, good at. So ẹlẹ́ẹ̀kejì tí mo play ẹ̀ lélẹ̀. And the reason tí mo ṣe play ẹ̀ ni pé I told you guys there is evidence to pé Yomi ń parọ́ ni, àdúrà kan ló bá Mohbad sọ̀rọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Yomi fi yín make, number one, Yomi fi yín make owó. Number two, Yomi while away time yín. Number three, ó da justice rú mọ́ yín lọ́wọ́. Number four, Yomi jẹ lọ láàárín yín, ó make owó, ó dẹ̀ achieve aim ẹ̀, ó fi tún ayé tiẹ̀ ṣe. Mo pariwo títí ẹ gbọ́. Tẹ́ ẹ bá sọ pé ó wà stage, wàhálà ilé ayé yín nìyẹn. But let me tell you something. Where is that Yomi Fabiyi today? Ibo ló gbé yín dé? Ibo ni Yomi Fabiyi gbé yín dé? And this guy said something. Ó ní látijọ́ tóun ti mọ ìyá Mohbad pé ìyá Promise yín. Ó ní ìyá Mohbad ò hùwà burúkú sáwọn rí. Ó ní she has always been a good mother. Ṣé get? Tí ìyá tèmi bá padà wá bí ìyá Mohbad ṣe padà wá tó wá ń ṣàtúnṣe, I will be the happiest person on earth. I don't care of, I will not care of that 10 years and no see mommy. I will embrace her tó padà wá tó ṣàtúnṣe bíi ti ìyá Mohbad kíkú tó dé. O ò gbọ́ bí tó ti sọ pé mo rò pé olórí burúkú ni ẹ, ṣé orí o gbọ́ tí mo ń sọ̀rọ̀ bí ọdún làwọn bí ni? O ò gbọ́ bí tó ti sọ pé kò ń ṣàdúrà ló chat Yomi Fabiyi. O ò gbọ́ bẹ́ẹ̀ yẹn. O ò gbọ́ bí tó sọ pé Yomi Fabiyi ń ṣẹ́jú sóun. O ò gbọ́ bí tó ti sọ pé Yomi Fabiyi sọ fóun pé ṣóun nìkan lòun máa dá jẹ̀yà yẹn. O ò gbọ́ gbogbo bẹ̀ yẹn. Ó ní òun pe King White lánàá, King White ò gbé kọ́ òun. Bóyá busy, òun á pè wọ́n tàbí kóun send message padà. Òun á náà tí ń sọ bẹ́ẹ̀, kò ní dáa fún gbogbo yín. Ó ní mo tún ti tún play yẹn o. Good that mo ti tún play o.
Nǹkan tẹ́mi náà fẹ́ béèrè náà lè ti sọ̀rọ̀ lórí ẹ̀, because I wanted to ask you pé ṣé after ìgbà tí wọ́n parí case ní station, everything ti sort out ní Damola reach out tó fi jẹ́wọ́?
It was ẹ padà sígbà tí mo sọ fún yín pé evidence wà ńlẹ̀ o, evidence wà ńlẹ̀ o, evidence wà ńlẹ̀ o. Ṣé mo kó ti pẹ́ gan tí mo ti máa sọ?
Yeah.
Gbogbo ìgbà tí Yomi ń gbowó left and right, tí mò ń jà síta, tí mò ń jà síta, gbogbo ìgbà yẹn ni. Ṣe get? Then
Because bí ìyá Mohbad ṣe quiet nínú fídíò yẹn, tọkọ̀ ń sọ̀rọ̀ gently rẹ ni pé nǹkan táwọn gbọ́ yẹn kò ká wọn lára, pé Dàmọ́lá parọ́ mádùúrà abẹ́ni pé everything ti settle.
Kò lè ká wọn lára because ìyá mọ̀ pé irọ́ ló pa, kò kí ń ṣàdúrà. So it's not new to her. Eh? It was not new to her that Damola was lying on Adura. It is not new. Because bó ṣe ṣẹlẹ̀, Wọ́n ṣe arrest Dàmọ́lá, gbogbo nǹkan tí mo sọ pátápátá bó ṣe rí nìyẹn. So it's not as if pé bó ṣe ń sọ yẹn ó shock sí wọn. No, kò shock, because Dàmọ́lá fúnra ara ẹ̀ bó ṣe dé látòrí òkè ló pè pé òun fẹ́ tọrọ dáríjì. And ìyá Mohbad is not even aware that the conversation will be reviewed. Èmi mo mọ bí mo ṣe gba nǹkan yẹn, and it's not even true ìyá Mohbad ṣe get. So Dàmọ́lá ò kí ń ṣọ̀rẹ́ mi, kò kí ń ṣọ̀tá mi, bọ̀ǹgbà tọrọ yẹn le koko, I need to take some step pé, hey, what is going on? Ṣe get? Now tẹ́ bá wá tún gbọ́ torí àwọn olórí burúkú kan lọ́pẹ̀rẹ̀ àwọn 360, ah, nígbà tó ṣe báyìí lórí ọ̀rọ̀ àdúrà tó ṣe báyìí, nígbà tí mo sọ pé Dàmọ́lá, mo ti dáríjì ẹ̀, ò ṣẹ̀ mí mọ́. A lot of people lè wò ká wáyé tí Kàrímọ́ ń dáríjì Dàmọ́lá, ẹ̀hẹ́n, ṣe tí pé kíní kan. It was because of the confession. Mo pé nígbà tí èèyàn ti confess, tó ti tọrọ àforíjì, èwo wà ní tèmi? That was why I said I have forgiven you. Now let me ask you, J4M people, Dàmọ́lá ni Dàmọ́lá kọ́, àdúrà ni àdúrà kọ́. Yomi Fábíyì yẹn sìn, ṣó ti fún yín 3 seconds? Ṣó ti fún yín fídíò CCTV? Ṣó ti fún yín? Ó dá ẹ̀yìn dúró sójú kan, òun dẹ̀ ń progress nínú life ẹ̀. Ẹ rí pé òun ń progress, but ó dá ẹ̀yìn dúró sójú kan. Èyí 3 seconds ẹ̀ rí, èyí CCTV ẹ̀ rí, èyí owó tẹ̀ náà ẹ̀ rí. Ṣẹgbọ́n tó tún sọ pé Yomi Fábíyì yóò gba lọ́ọ̀yà fóun? Ṣẹgbọ́n tó tún sọ bẹ́ẹ̀ ẹ́? Ṣẹgbọ́n tó confirm bẹ́ẹ̀ pé Yomi Fábíyì yóò gba lọ́ọ̀yà fún mi o? Abẹ́ ẹ̀gbọ́n yẹn náà.
Mo gbọ́ dáadáa.
Ẹ̀yin kẹ́ ń pump owó, àwọn máa gba lọ́ọ̀yà, àwọn máa ṣe gbá. Ẹ ti gbá abẹ́ gbọ́n.
Mummy J, iṣẹ́ àwọn kóò náà ló tún ló ṣe sọ ni ìyá Mohbad ṣe sọ pé fún Dàmọ́lá pé kó ṣọ́ra kó má jẹ́ Yomi Fábíyì ló máa rán lẹ́wọ̀n.
Yomi Fábíyì pàápàá gbàbọ̀dè fún Dàmọ́lá. Instead tó yẹ kó fi gba lọ́ọ̀yà fún Dàmọ́lá, Yomi Fábíyì lọ collide pẹ̀lú lọ́ọ̀yà Dàmọ́lá. Ẹ get? Time tó yẹ kí Dàmọ́lá bọ́ta wá ṣe disclaimer, gbogbo bọ́rọ̀ yẹn ṣe ń gbóná, lọ́ọ̀yà Dàmọ́lá advice ẹ̀ pé má wàá ṣe disclaimer, má wàá ṣe disclaimer. Ó fẹ́ máa ṣàfẹ́rí fún Dàmọ́lá, kó máa ṣàrìnà kò fẹ́ dìyẹ. Dàmọ́lá thought it was a legal advice. Ṣe get? Torí ẹ̀ ń gbà náà, tí lọ́ọ̀yà bá ń advice èèyàn, ó yẹ kéèyàn náà tún ní ọpọlọ tiẹ̀. Ṣe get nǹkan tí mo sọ?
It was a devilish advice, yes.
It was not a legal advice.
And
It was a foolish.
To add to it,
Mo ń gbọ́ yín sà.
I'm sorry, ẹ ṣé. To add to it, if this one is not enough to convince anybody, now fine, about Yomi Fabiyi I'm talking about.
You can fuck off.
If anybody could remember the day something was leaked, a scenario was leaked that who settled Yomi Fabiyi and African Television the day that chairman came here. Now, I will categorically tell you that PS himself went directly to Papriano's platform accusing Yomi that why did you really reveal the secret, I mean the chat between both of us? If anybody could remember that. So Yomi and PS were together on that day. When PS asked that question, Yomi said, "I wasn't the person." PS asked, "Tell me, who was the person with us? You requested for 3 million." Yomi said, "Me? Maybe it was the policeman." What was the policeman doing? What was the involvement of the policeman on their WhatsApp call? And is that person that is the person Yomi Fabiyi called the policeman actually was a policeman? Because PS challenged him that you requested for 3 million. Yomi said, "No, I did not request for 3 million." Oh, maybe it was the policeman. So policeman náà wà nínú conversation wọn níbẹ̀.
Nígbà tó ń settle African Television and Yomi Fabiyi, tí PS náà pa bá wọn parí ẹ̀ pẹ̀lú chairman.
And such Aye, such settlement should be done at the police station, right? In front of the
At the police station.
At the police station.
Now, nígbà tí ó bá wá lè ṣe tán, if they could not do it at the police station, you came back.
Má bínú sir.
Okay.
Yomi fẹ́ drop charges, right? Nígbà wo ló di pé kí ará ìlú fẹ́ drop charges, kárá ìlú àtọlọ́pàá wá wà lórí fóònù? Ṣebí legally police station ló yẹ kó work to kó lọ drop charges, àbí bẹ́ẹ̀ kọ́? If there is a bill tó máa san kọ́ kálukú máa lọ. Kí ló dé tí Nigerian police, according to Yomi, negotiate pẹ̀lú third party lórí WhatsApp call?
Ó lọ fà ọ́.
Lórí call.
And we felt it's okay, right? Hmm? We felt it's okay. And up till the moment.
All that one, ṣé ìyẹn náà wà manipulated ni? Was that one also Arabu? Was that a fallacy?
Ẹ mọ̀ pé ẹnu
So tẹ́ bá tẹ̀ wá reason anybody anything about any about actions of Yomi, is that one not enough? Okay.
Oh yes, sir, sir.
No, ẹnu Yomi Fabiyi dùn ṣẹ̀dẹ̀ mọ̀. He is very convincing when he's saying something. Tó bá ń parọ́ gan, máa rò pé òótọ́ ni. So and then ó máa dẹ̀ máa ń command the crowd there.
You know, it doesn't make sense to me. Ṣé mo Yomi, let me tell you something about Yomi Fabiyi. If you are highly intelligent, at the end of the day, Yomi is not making sense.
That's right.
Yomi will pack everything together and give you a long speech. At the end of the day, if you dissect it, you will bring out a point. Yomi doesn't make sense a lot of time, but you guys are not aware. When you ask him question and it feels as it's a sensitive question, he will go around the bush, take your time. By the time he will round up with his speech, you yourself will be tired of what you really want to ask him. I'm telling you, it takes only someone who is highly intelligent to know at the end of the day, Yomi doesn't make sense. No, jokes apart, Yomi doesn't make sense a lot of time. If you spend time with Yomi and you are engaging him in a serious conversation, it doesn't make sense. Alone. He speaks good English. He knows how to use
It's just that people are so desperate.
He knows how to use
Yes, they are blindfolded with desperation. That is it. As to get justice.
So that is the evidence that I want to play. I'm not forcing you to take it, but it is left you to take it. No, but as far as I'm concerned, Adura never chatted Yomi. Damola chatted Yomi, and Yomi knew about it. And Yomi was trying to bring Adura into it. Do you know why Yomi is bringing Adura into it? Because Adura ló máa já owó fún Yomi. Ṣẹ́yìn need Damola ni? Do you all need Damola? Tẹ́ bá tẹ̀ wá òkè Damola wà nulẹ̀. Bẹ́ẹ̀ ṣe ní Àdúrà, torí Àdúrà jẹ́ àbúrò olóògbé, ẹ nídìí Dàmọ́lá bẹ́ẹ̀. Ẹ rí i pé bó ṣe sọ pé Àdúrà nínú gbogbo yín dùn. Torí ẹ̀ ni Yomi ṣe tẹ̀sán mádùúrà pé ah, ọmọ yìí ló máa pawó wálé fóun, ìwọ Dàmọ́lá yóò lè pawó wálé. That was what Yomi did. Any other question before we round up, please?
Mo boss jẹun ẹlẹ́pẹ̀ ní iṣẹ́ wa sókè. Boss lady, are you there?
Boss lady.
Boss lady, I got to bọ́lẹ̀.
Atọ́lí beauty.
Like everybody ti sọ̀rọ̀ àbí?
Atọ́lí beauty.
Boss lady, please greet boss man for us.
Atoli Beauty, do you want to say something? Ẹ fẹ́ sọ̀rọ̀ mà.
Ẹ̀mí àti àtọ́lé, okay, mo rò pé wọ́n ti sọ̀rọ̀ ni.
Matt, do you want to say something?
So ẹ já move on. So thank God Everybody ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti béèrè question tó ń fẹ́ béèrè.
Ta ló pa Mohbad o?
So
Let me say this too.
Kímọ̀.
I'm still open up to questions o. As long as you are not coming to make trouble.
Ah,
If you come to my platform to drag me, màá gbé yàrá yà ṣépè. But if you have questions, send your request. Come up, I will answer you respectfully. We all know respect is reciprocal, right? If you don't come for me, I will not come for you. You can always come up and ask your question. But if you come up with the act of dragging me or
Mommy J, please let me say something, please. I mean, apart from your husband, because I know your husband is very supportive.
Very, very
Are you taking care of your mental health? Because when you were talking about our nurses lẹ́ẹ̀kan, bí ẹ tó bá jẹ́ nurse prescriber, even téèyàn bá jẹ́ nurse prescriber, doctor ṣì ń láti doctor ló ṣì máa sọ pé yes, oògùn téèyàn máa lò ní. Nurse kàn lágbára láti maybe just to ṣé you understand? So everything you explain professionally.